Mi ò mọ currency tó jẹ́ bọ̀, mo ní 23K.
Lọ́dún láti school.
Mo ẹ̀ dé sí sí náà ni.
Mo bí tiẹ̀ mọ̀ kó ti dé, ṣó ṣe assignment ẹ̀ ṣá?
Mo ti ṣe, mo ti ṣe.
Tó bá ṣe tí wàá wò wí ẹ̀, ó máa jẹ gbà.
Bẹ́ẹ̀ni.
Àbúrò mo àárò nǹkan.
Kí ni?
Gbọ́dọ̀ kọ̀rọ̀ kọ̀rọ̀ ro.
Ká lówó rẹ̀.
Ó mọ ọkùnrin bí à. Ó lè wé láìkẹ́. Nílé ló gbé kalẹ̀ yìí lọ.
6 million.
Ah! Wàhálà ó ti mọ mo láìkẹ́ gan mọ́ gidi ní. Dọ̀tà àti rí 6 million, 4 million máa gbà 2 million.
Rárá.
Kí ló ṣe?
Wọ́n fẹ́ gbàjẹ́, wọ́n fẹ́ gbàjẹ́, wọ́n fẹ́ wọ́n fẹ́ gbàjẹ́, wọ́n fẹ́ gbàjẹ́ rárá.
Àgbà ọ̀dà mi ṣe mo
Wọ́n fẹ́ gbàjẹ́ rárá. Wọ́n fẹ́ gbàjẹ́.
4 million máa gbà 2 million.
Rárá, wọ́n fẹ́ gbàjẹ́ rárá.
4 million máa gbà.
Wọ́n lè gbà, wọ́n fẹ́ gbàjẹ́. Wọ́n fẹ́ gbàjẹ́ rárá.
Ó lè ṣe
Wọ́n fẹ́ gbàjẹ́ rárá.
Ó lè rọra
Rárá, wọ́n fẹ́ gbàjẹ́.
Wọ́n tẹ̀yà fún mi o.
Wọ́n fẹ́ gbàjẹ́, wọ́n fẹ́ gbàjẹ́, wọ́n fẹ́ gbàjẹ́. Wọ́n fẹ́ gbàjẹ́ rárá, wọ́n fẹ́ gbàjẹ́. Wọ́n fẹ́ gbàjẹ́, wọ́n fẹ́ gbàjẹ́.
4 million máa gbà.
Hi guys, how far na?
Ẹ ká sà.
How far na? Mummy yín kọ́. Ẹ mo fẹ́ mi ní àná pé wọ́n máa yín pín amicably, kò ní fàjà ara. Ọlọ́run. Ẹ kọ́ bá mi fún wọn mi ní àná, Ọlọ́run.
Ẹ ṣe dáadé jẹ́.
Ah, ẹ mọ ẹ kọ́ bá mi fún wọn mi ní àná. Ẹ dúró 6M for this Nigeria economy, 6M last last one. Ọlọ́run, ẹ mọ ṣẹlẹ̀ sí eyín as we dey like this. That is million máa bá yín pín tí ẹ kò ní fàjà ara. Ṣé ẹ lọ ń jágbe pé ìwọ máa gba 4 million, máa gba 2 million? Kò sí problem, as you can see, ó ti yé yín.
Ẹ ṣe sà.
Ẹ wá, you are welcome jàre.
Ẹ ká
Ẹ wá, ẹ̀yin guys, ẹ wá náà. Please sit down now, sit down, ẹ jókòó.
Ká jókòó.
Ẹ jókòó náà.
Ìjókòó. Ṣé ẹ ti dà nǹkan síbẹ̀?
Sit down. Sit down first. Ṣé mi kọ́ mo bá yín bẹ́ẹ̀ ni? I meet you for that place now. Sit down first. Wait, that 6 million wey you dey talk about, owó tẹ̀ ń sọ̀rọ̀ pa yín, ẹ gbé jáde, má bá yín pín sí.
Ah, sọ̀rọ̀.
Ẹ ronú àti rí owó. Ok, owó mi ní àtẹ̀rà nǹkan.
Èmi ò mọ ẹyin lẹ́ni ẹyin lẹ́la mílíọ̀nù wa.
Owó mi ní àtẹ̀rà dà.
Ẹ kò ní ṣòfò ẹ̀mí o. Ẹ wò àbí kí ni English máa ń sọ.
Hey, come here.
Ṣé ẹ fẹ́ gba 6 million?
Eh?
Ẹ fẹ́ gba 6 million.
Owó mi ní àgbẹ̀rẹ̀ kọjá kọjá yọ 6 million. Go, sit, no, sit down there.
Ẹ bí wọn ò ṣe mọ́ ọ̀lọ́lá mílíọ̀nù wa.
Bros, talk to your family. Give my money for mineral.
Ìgbóyè.
No, never go. Sit down there. Yeah.
Ọ̀gá, I no dey go.
Wetin wan happen now? Oga, leave me alone, guy. Give my money for mineral now.
Come back.
If you no fit wise for Lagos, you no fit wise for anywhere. You understand?